Gbẹ̀yìn onídàsán ẹ̀dọ́ lẹ́yìn ọ̀dọ̀ gẹ́gẹ́ bí èmi tí mo jó lórí yín, olórí ọ̀dọ́ rí bẹ́ẹ̀ ni ẹ bẹ́ẹ̀ ti fẹjọ́ sùn mí pẹ́pẹ́ fúru o, mo sì pè yín tóbi nòbí torí inú yín bu bí igbákejì oúnjẹ àlá. Ẹ dákun, ẹ tiẹ̀ dùn náà, tọmọ ọba bá ń báyàwó yín lò pọ̀ tí ń gà lé lórí, ebi pọ̀ láṣì lára rẹ̀.
Dákun máa ń
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹ̀yin wòmí Adéoyè, àyè ti rí wọ́n jáyé ọba báwọn bá a ṣe bẹ́rù náà la bọ́ mọ́.
Ń báwọn ẹrú rèé.
Kí ni yín?
Ń bọ́ mọ lèmi, ṣé kí n má jayé ọba ni? Ṣé kí wọ́n má dá mọ̀ ni? Gbogbo àwọn amukun mẹ́kọ̀ọ́ yìí ń bẹ́rù ni wọ́n. Kí mo tí ì ṣe bàbá sẹ́yìn fẹ́ gbọ́ láwọn wèrè yìí o, láwọn ọmọ ẹrú yìí o, láwọn ọmọ ìrankíran yìí o. Ǹjẹ́ ẹ mọ̀ pé obìnrin tó wù mí láti lẹ̀, tó ti wù mí tipẹ́ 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 kí n fẹ́, òun làwọn wèrè yìí gbóògùn ni wọ́n fi fẹ́ wọn ní o, bí ṣe ni wọ́n mọ̀ kí mo tí ì ṣe. Ẹ wá gbọ́, késekése lẹ rí, kàsàkàsà ọba késekése ń bọ̀ ńbẹ̀ tí wàá mẹ́jọ wáyìí. Ẹ gbádùn mi tó.
Kàbíyèsí o, kàbíyèsí o, kàbíyèsí o.
Ẹ wò mí, ẹ̀yin ọ̀dọ́, Elédùmarè ò ní pe tiyín yà, irú ẹ̀ ò ní wáyé mọ́. Ẹ lọ rí fọkànbalẹ̀, ẹ̀yin àtìyàwó ẹ sùn àsùnforílẹ̀sùkà, ẹ máa lọ.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, ẹ pẹ́ fún wa kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí. Mo ti dé àyín tó ẹ̀mẹ́ta, mo sì rí i pé oòrùn ti ń yọ, ẹ jáde síta ká rojú yín ni mo ní kí n wọlé kí n béèrè àtijẹ káwa ó lè lọ sítò rẹ̀. Kábíyèsí, èmi lẹ̀ ń rò.
Bẹ́ẹ̀ lábí ni. Èwo ni ò tó rò lọ́rọ̀ mi? Ká tó ro tìlú, ká tó ro tàwọn ìjòyè, ká tó ro tẹ̀yìn olórí láàfin, àbí ti ọba lọ́la tí ń jẹ ayé alábátà kiri ìlú, èwo ni ò tó rò ń bẹ̀?
Kábíyèsí, ọkàn tẹ́ ń wo ike mọ̀ ṣe eégún, mo sì mọ̀ wípé èyí tó ṣe pabábárí rẹ̀ ó ní awuyewuye tó ṣẹlẹ̀ láàrin èmi àti olórí Adéọlá. Kábíyèsí, kì í sì ṣẹjọ́ mi o. Olórí Adéọlá ò fẹ́ forí balẹ̀ fẹ́nìkan, mo sì mọ tí ń ṣe wọ́n tàìbímọ iná kọ̀, kì í sì ṣẹjọ́.
Wo olórí wá ní o, ẹnìkan bá lóun bímọ fún mi, ṣé bó o bá làáfíà, ọmọ ọ̀tọ́jú ẹ̀.
Ṣe.
Àṣàbí.
Kábíyèsí.
Ọmọ ẹlẹ́wù wọ̀yíwọ̀yí, bó bá wọ dúdú àtúnwọ̀ pupa, bó wù àfi màlàmàlà lékè rẹ̀. Ọmọ olódòde. Kò sọ̀rọ̀ ẹ̀kún lọ́rọ̀ rẹ̀, ọgbọ́n kò sọ̀rọ̀ ẹ̀kún lọ́rọ̀ rẹ̀. Mọ̀jẹ̀ ń gbọ́rọ̀ ẹ̀kún lẹ́nu ẹ̀ o, ọ̀rọ̀ ẹ̀kún ọ̀gbọ́n ayé ọ̀tọ́jú ẹ̀ o, ìlú ọ̀kẹ́ ọ, alẹ́ lẹ́lẹ̀ ó gbé ọ.
Lónìí ní nẹ̀gbọ́n mi pa. Ẹ̀gbọ́n mi náà mélòó ló wà lọ́wọ́ yìí? Ẹ mọ̀ ráyè kó o. Òní kábíyèsí ó béèrè lọ́wọ́ mi pé Ọbáfẹ́mi, kí lẹ̀gbọ́n rẹ dé oyè wa ṣe fún ọ tó.
Mọ̀ tàtọ́ bàtà ẹgbẹ́ gbẹgbẹ jọjọ ìpọ̀ àròyé sáà ni.
Ọ̀rọ̀ tí wọn náà ń sọ sẹ́gbọ́n rẹ̀ ń ti pọ̀ jù, ó pè yẹn lẹ́gbọ́n rẹ̀ ń sọ̀rọ̀ sí sàkàsàkàsàkà.
Sọjẹ́ ẹ má bí mo jẹ́ tiẹ̀ gbèrè sọjẹ́
yìí oyè ọjẹ́.
Ẹ̀gbọ́n mi àbẹ́bí ń pa yín ni, ṣé lọ rè wá nǹkan jẹ?
Mo wí fún wa pé bí ń pa mí.
Bẹ́ẹ̀ ti dorí kodò tẹ́ ẹ̀ mọ̀ tẹ́ ẹ fẹ́ ta ni mo lè fún yín láàyè kẹ́ kó odidi ilé mẹ́ta yín tún nẹ̀gbọ́n mi yọ̀dà fún ọ. Orí adé kí ọ.
Kàtìkàtì ẹbí ń pa mí.
Kò sí tẹ́gbọ́n mi lè dá sí láyé bọ́n fẹ́ bí fẹ́ gbọ́n mi wọ́n tún bẹ́ gbọ́n mi ṣọkọ obìnrin.
Ṣé irú ọ̀rọ̀ burúkú wo ni ń jáde ní ìgboro ẹnu rẹ̀? Bí wọ́n bá fẹ́ obìnrin fẹ́ mi, wọ́n ń dì ọ́ ni.
Ńgbà tẹ́ ẹ̀ lè dá yóò ta ló jẹ́ wíwẹ́ ẹ̀gbọ́n mi.
Àwọn kò fi jẹ́ pé ọ̀rọ̀ burúkú ẹ̀kẹ́ rẹ kọ̀rọ̀ ẹ̀kẹ́ rẹ ní bẹ. Àgbàlẹ̀ tí ọmọdé lawọ́.
Ẹ̀gbọ́n mi à ń tayò.
À ń tayò lọ́wọ́ àmọ́ rí mi fín. Kí ló ń ta? Kí ló mọ̀ ń ta?
Ayò là ń ta.
Kí ló lè ta? Kí ló ti ta rí?
Èyí tá a tarí náà lọ́wọ́ àwọn wájú yín iye ìgbà tí mo ti pa yín náà rèé.
Ẹja mọ ta lórí làfọmọ ayò sí ẹja mọ ta lórí.
Ẹsẹ̀ ti parí ayò ni.
Ẹ wo mo lè wọ́n tayò mọ́. Kò sẹ́mi ní kankan.
Ẹ má jẹ́ kí èkó ọ̀hún ọbọ̀lẹ̀ kí n lè mọ iye tí mo ti pa yín o.
Mo kò mẹ́rin gan ni tẹ́lẹ̀.
Ọ̀lànà rẹ gbàgà òní kò sí tẹ́mi lè dá ṣe. Kí ni ìwọ lè dá ṣe? Èmi lèmi dáyé mo pè ọ́ báyé dùn. Mo sì mọ akitiyan tí mo ṣe lórí rẹ kó lórí bó ṣe dà yìí. Ọ̀ ń dákú kékeré.
Ẹ̀gbọ́n mi, Ìdòwú èṣẹ́rú ìbejì wọ́n bí wọn léra wọn.
Àwọn àjẹ́ oyí ọ pé mi ni ẹ̀gbọ́n, èmi lẹ̀gbọ́n.
Ẹ̀yin ó síwájú mi dáyé kò túmọ̀ sí pé ó ní láárí jù mí lọ láyé. Ètò Ẹ̀gbọ́n mi ẹ má sọ bẹ́ẹ̀ mọ́.
ọmọ àlè ni ọkùnrin tó sọ. Mo lọ́mọ àlè ni
Kábíyèsí ló bí mi, ẹ̀gbọ́n mi ọmọ àlè ni.
Ẹ má jọ̀rọ̀ òdìjà ní ẹ̀ta.
Ọmọ àlè ni.
Ọmọ àlè lèmi.
Ọmọ àlè ni.
Lẹ́nu ẹ̀.
Ọba ló bí mi. Ọmọ àlè ni ẹ̀gbọ́n mi.
Ẹ ọmọ ọba lẹ méjèèjì.
Ẹ ṣe tayò.
Ẹ̀gbọ́n náà bá sọ̀rọ̀ bá wọn sọ̀rọ̀.
Ẹ̀yin náà gbọ́ ní sùúrù. Ìwọ náà gbé sùúrù jẹ.
Ẹ ń wọ̀ tá mọ́.
Ìwọ ọmọ tálíkà ń dá sọ̀rọ̀.
Sọfẹ́ náà ni.
Ẹ ṣé iná náà mi ni. Ṣé náà mi ni.
Wọ́n náà ni o.
Ẹ lè nà mí o. Ẹ lè nà mí o.
Ọbáfẹ́mi. Ọbáfẹ́mi téèyàn bá ń sọ̀rọ̀ tó ní ìbá wú. Kọgbẹ́nu ẹ̀ kọ́ ọmọ pẹ̀lú ẹ̀ lọ́ máa rí. Kọgbẹ́nu ẹ̀.
Ó dáa pé gbólóhùn tó sọ yìí nísìn ó dá káwọ̀ ni àbí ó pẹ̀tù sáwọ̀.
Alátọ̀rọ̀ yẹ gbẹ́nu ẹ̀ sọ̀hún.
Ẹ má ẹ láyé yín ẹ má pè mí lọ́mọ àlè mọ́. Ọmọ ọkọ lèmi ṣe.
Sẹ́mi lọ pariwo mọ́.
Ẹ bẹ́ẹ̀ ni ẹ̀yin máa pariwo mọ́.
Ṣé èdè mú ọ ni?
Ẹ̀gbọ́n mi mọ̀ bóyá èdè ń ṣe bóyá èdè ń Èdè iṣẹ́ yìí lè dín dín.
Ṣé èdè mú ọ ni? Kí ló ń tẹ̀?
Adéoyè ní sùúrù. Adéoyè wọlé sùúrù.
Ọwọ́ fẹnu kẹ̀mí èmi.
Ọba lọ́la.
Kí ló lè jẹ́?
Ọba Fẹ́mi.
Kí ló lè dà? Ó lè dà kankan.
Kí ló dé? Yóò dára fún yín, ọkàn yín ó balẹ̀. Ọba lọ́la, kí ló wá fariwo tá à ń jà látàárọ̀? Ṣé lórí pé àtàyò àtàyò wọ́n fìjà ṣe yín ni? Ẹ̀jí kábíyèsí fẹ̀dọ̀ lórí òróró. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ tọ́wọ́ yín o.
Ìyá mi ń pè mí lọ́mọ àlè ni.
Ọmọ àlè ni ọ.
Ń gbọ́ ọba lọ́la. Ọba lọ́la.
Ẹ wọ́n yá wa ẹ sọ̀rọ̀ fi tọ́lọ̀ tọ́lọ̀ wọ ọjà rẹ. Ẹ mọ̀ sọ̀rọ̀ lọ wájú, ẹ mọ̀ sọ̀rọ̀ lọ ẹ̀yìn. Ntọ́ yẹ kẹ́ ẹ sọ ẹ̀ ní sọ. Ṣé lé ọmọ rẹ kíran yìí àwọn ọ̀tàn dandan wo lè sọ fún?
Lẹ́nu.
Sọ̀rọ̀ ilé ọmọ sọ̀rọ̀ sẹ́mi. Bí kábíyèsí kan bá lọ fún ọba kó bá papòdà èmi lọ́kàn.
Adéyọ ọmọ àlè ni ọ́.
Ṣé mo tún dúró wájú yín àti
Ìyá mi ọmọ mi lójú yín ṣe fẹnu kún kábíyèsí bàbá mi. Ọmọ àlè ni ọ́. Ọmọ àlè ni ọ́. Ọmọ àlè ni ọ́. Ọmọ àlè ni ọ́. Ẹ ṣe gbọ́ mi ọmọ àlè ni ọ́.
Wò mí.
Wọ́n wọ́n gbọ́dọ̀ wá sáfì mọ́. Ẹ ìwọ yìí ìwọ borí kọlọ bí ìlú ègún. Ìyá mi ọmọ orí rẹ̀. Ó yẹ jáde lọ́ọ̀fin. Ó gbọ́dọ̀ dáàfin mọ́.
Má bò tèmi.
Ó gbọ́dọ̀ dáàfin mọ́.
Ẹnìkan la kọ àìsàn.
Orí rẹ̀ bí ìlú ègún.
Ẹnìkan la kọ àìsàn fún. Ẹnìkan la kọ àìsàn fún. Ẹnìkan la kọ àìsàn fún.
Jalo jalo bọ̀bọ̀.
Ọkùnrin tẹ́tí ẹ̀dá pé yìí.
Kálọ̀rì jẹ́ kanú àfin.